Ah, ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́. Gbogbo wa nǹkan kan náà ni wá, a ríbi tira wa sí, torí pé èyí tá à ń sọ ni pé ká ló fẹ́ ẹ̀sìn ti wá láti wá dàárín àwa ẹ̀yà Yorùbá rú. Ẹ̀yin ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, èyí tó fi kọ́ ọpọlọ wa bá wa lọ, tó fi kọ́ ọpọlọ àwọn bá wa lọ pẹ̀lẹ́sìn, ṣé ní táwọn náà ti mọ sọ fún àwọn ọmọ wa ní ike ẹ kíníkan kíníkan àmọ́ sọ náà rán àwọn tó kakọ́ làákàyè. Ọ̀rọ̀ tí mo sọ kẹ́yìn, tí mo sọ wípé ah, Kùránì yìí náà, mo bá yín tójú bọ̀, mo bá yín tójú bọ̀ Kùránì yìí, ẹ má tójú bọ̀ Bíbélì, ẹ jẹ́ á lọ sínú rẹ̀ ká mú un tó lè wúlò fún wa, ká mú Bíbélì, ká mú un tó lè wúlò fún wa, ká sì fi lò fẹ́ ètò àti tó kọ làákàyè ń bẹ̀ káà náà takò. Àwọn comment wa pọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, bí ẹni pé ẹ irọ́ là ń pa, ìkì kankan là ń ṣe, kì í ṣe pé ó yá à ń parọ́. Kùránì after over 1,000 years, mo tún sọ náà tó kó Kùránì jọ. So níta lè mú wọn kó jọ, ìkòkúkò náà wà mí, wọ́n ti kókò kúkò mọ́. Kùránì ní kí wọ́n máa pààyàn. Ẹ mo ti parọ́ yín kà fún yín nísìn. Kùránì ní kí èèyàn ó faramọ́ kéèyàn pa kèfìrí. Sọ̀rọ̀ lè sọ pé kó lọ pa ẹni tó ń dá. Jésù ló dá àwọn tí Kùránì wọn máa pa. Ẹ Kùránì tẹ̀yìn tẹ̀lé ní o. Kùránì sọ̀rọ̀ lẹ́ Yorùbá, ọ̀rọ̀ Sáúdí ni o. Sọ̀rọ̀ lé ní kéèyàn lọ máa pa èèyàn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹ bá ní òkú òkú mọ́, ẹ bá ní òtakura wọn. Tí a rántí súrà tí mo kà ń jọ sí, súrà tó lè máyídá tó ní àti òun náà Àlùkùránì wà kó jẹ́ ìsí gbogbo tíra tó ń pìsì wá. Súrà tó fẹ́ kà ní ìsìn kì í sọ náà ló sọ. Màá ka súrà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́mi ti mọ̀ pé Ọlọ́run tó bá sọ apọ́lọ́ ló sọ eléyìí, Ọlọ́run yẹn ti mú gold badge, ó ti mú number one ògbóró burúkú, kò lè jẹ́ Ọlọ́run ló sọ eléyìí. A ti gbé Kùránì wà bí àsìkà. Èrè kan ní wọn ò mọ̀ kí wọ́n kàn sọ̀rọ̀ dandan ni. A gbé Kùránì wà bí àkà bẹ́ẹ̀ pé jẹ́ àkà Yorùbá mọ̀jẹ̀ àgbà òkú àwọn èèyàn. Quran 9 verse 5, Suratul at Tauba, Quran 9 verse 5. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kà á. Ṣe ti ṣí tẹ́ bá ti ṣe, ẹ bá mi kà á.
Nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán,
Nítorí náà, táwọn oṣù bá lọ tán, àwọn oṣù ọ̀wọ̀,
ẹ pa wọ́n.
Ẹ pa wọ́n.
Ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn.
Ẹ pa àwọn ọ̀sẹ̀ wọ́n ní kí tẹ́ bá wọn. Ṣé Kùránì ló sọ̀rọ̀ ni? Kùránì, ṣé Kùránì ló sọ̀rọ̀ yẹn ṣá?
Kùránì.
Kùránì náà ni. Ok, ó yá, ó yá, mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ mú wọn.
Ẹ jọ̀ọ́, bá mi súnmọ́ kámẹ́rà, ẹ bá mi súnmọ́ kámẹ́rà, ẹ súnmọ́ kámẹ́rà.
Ẹ mú wọn.
Ẹ mú wọn.
Ẹ séde mọ́ wọn.
Mo ní ẹ tún ẹ séde mọ́ wọn.
Kí ẹ sì bá
Kí ẹ sì bá dè wọ́n.
Kí ẹ sì bá dè wọ́n ní gbogbo ibùba.
Ní gbogbo ibùba, ẹ lúgọ dè wọ́n.
Tí wọ́n bá sì ronúpìwàdà,
Tẹ́ bá padà ronú pìwàdà o,
tí wọ́n ń kírun, tí wọ́n sì ń yọ sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà.
tí wọ́n ń kírun, tán yọ sàká,
Ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú Allah ní aláforíjìn, àsàkẹ́ ọ̀run.
Ẹ ṣé ẹ gbọ́ tí Ẹ jẹ́ sáré sọmọlá rẹ̀ fún yín. Ó ní ẹ pa wọ́n, ẹ lúgọ̀dì wọn ní bùbá. Ṣé ẹ gbọ́ tó kó ẹ pa wọ́n ló ti bẹ̀rẹ̀ o? Ó ní kí ẹ pa wọ́n, kẹ lúgọ̀dì wọn ní bùbá. Ó sì kò tó wá padà wá ronú pìwàdà tí wọ́n á ṣe ń tálà òfẹ́ aláwọ̀ lálẹ́ foríjì. Ẹ jọ, ṣé Ọlọ́run lè sọ̀rọ̀ yìí àbí ẹ̀sùn kó mọ́ Kùránì? Ẹ̀sùn kó wọ́n lè mọ́ Kùránì wà fún wa.
Àwọn tó ti pa.
Àwọn tó ti pa.
Wọ́n tó ronú pìwàdà.
Ìtẹ́ ṣé ẹ ti pa wọn kó tó ronú pìwàdà? Ẹ̀yin àáfà á ní ẹ̀yẹ làgídí mọ́ èpè lẹ́ẹ̀mọ̀ ẹ̀sẹ̀. Èpè yóò tiẹ̀ kó túnú ẹ̀ka lára mi. Ìyẹn àjọ kékeré, àjọ gbélé kéwù ni èpè láfi mọ́ bára wa ta. Àwọn tí mo bá yín sọ pé kẹ́ ẹ mọ̀ ṣe pé ní fún yín, ẹ ṣe pé, ṣùgbọ́n màá jẹ́ èmi náà fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ mọ̀ mọ̀ rí pé bóyá ẹ̀sìn yín ló wà wájú Ọlọ́run. Gbogbo àwọn ilé wọn sì kó súnmọ́ Kùránì ni. Wọ́n mi jẹ́ tó mú verse mi wá. Bákọ́rà, Suratu Bákọ́rà, Quran 2 verse 191. Ẹ jọ̀ọ́, bá mi lọ bẹ̀.
Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bá wọn.
Ẹ pa wọ́n níbi kọ́ wọn yín bá ti bà wọ́n.
Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bá wọ́n.
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́.
Kí ẹ sì lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde.
Ẹ lé wọn jáde kúrò níbi tó ti lé yín jáde.
Ẹ fòòró, ìfòòró le ju pípa lọ.
Bẹ́ẹ̀ni, ẹ dúró bẹ́ẹ̀. Ó ní ìfòòró ó lè ju pípa lọ. Ibi tí wọ́n ti lé yín jáde yẹn, bóyá ìgbà tẹ́lẹ̀ jáde kúrò ní tẹ́lẹ̀ kúrò ní Saudi, ní Mẹ́kà ńjọ́sí, Ibi kẹ́yìn tẹ́yìn náà lé wọn jáde. Ṣé ẹ gbọ́ message yìí gan? Àwọn ará Mẹ́kà ló wà, àwọn Saudi ló wà fún un, kò wà fáwọn ọmọ Yorùbá. Àbí wo lórí ibùtà agbélé gan? Ṣé message yìí wà fáwọn Yorùbá ni? Sẹ́ńlẹ̀ bí wọ́n ti lé ìran Yorùbá jáde rí, bí wọ́n ti lé wa jáde rí báyìí ní ìsìn báyìí, torí Ọlọ́run, bí wọ́n ti lé ìran Yorùbá jáde rí. Owó ká ẹ bá mi ka bákọ́rà yẹn lọ, bá mi ka lọ.
Ẹ má ṣe jà wọ́n lógun ní mọ́sálásí Haram títí wọ́n fi máa jà yín lógun nínú rẹ̀.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹ àyà yẹn wá ó value mọ́ṣáláṣí Haram pé nínú mọ́ṣáláṣí Haram, ẹ mọ́ jà wọn lógun o. Àfẹ́kẹ́ ìjà ní mọ́ṣáláṣí Haram rárá, ẹ mọ́ jà ní mọ́ṣáláṣí wọn. Débi pé àwọn olówó àti retaliate yípa àwọn jà yín lógun nínú rẹ̀, àbí ìtumọ̀ rẹ̀ kọ́ nù? Ẹ bá ń ká lọ.
Nítorí náà, tí wọ́n bá jà yín lógun, ẹ jà wọ́n lógun.
Nítorí náà,
Báyẹn ni ẹ̀san àwọn aláìgbàgbọ́.
Ṣé ń gbọ́? Tẹ́ bá já yín lógun, ẹ jà wọn lógun. Ọlọ́run tó sọ létí mú Goldberg o, kì í sọ Ọlọ́run Yorùbá. Kódà náà bàbá ló mu ògóró àbúrò ọ̀bílẹ̀. Ọlọ́run ni mo já kẹjà yín lógun, ẹ pa àwọn olóṣèlú tí kọ́ bẹ̀rẹ̀ wọ́n wà ní mọ́jà ní mọ́ṣáláṣí ara mi. Ṣé mọ́ṣáláṣí ara mi wà Nàìjíríà? Ṣé message yìí wà fún wa, ẹ̀yin àáfàá tẹ̀ ń sí pé ṣé message yìí wà fún wa? Torí rẹ ẹ comment tí mo gbọ́ lórí fídíò yẹn wípé ó sọ̀rọ̀ kú sọ, kò mú pa Kùránì àbí nǹkan kan ló yẹ kí n wá fún fídíò yìí pé kìí ṣe mú tó wà ní Kùránì ló bọ́ pọlọ mu àwọn ilé ìtakùn làákà yóò ṣe àní ẹ̀ mọ́ pààyàn.
Over 1,000 years.
Mo sọ pé wọ́n ti kọ́ 1,000 years káwọn kí wọ́n tó compile ẹjọ́. Wọ́n ní kọ́sáré ewé, wọ́n kọ́ kọ́sáré ewé 5,000 years, wọ́n kọ́ kọ́sáré àpáta 1,000 years. Àwọn ọ̀rọ̀ wèrè àwọn kan wá compile ẹjọ́, ẹ wá ní òní kókò kókò mọ́ káyọ̀ ní Kùránì Ọlọ́run Ọlọ́run ni. Ṣé Ọlọ́run ló ṣe eléyìí? Ọlọ́run ló ṣe eléyìí?
Ẹ pa wọ́n.
Ẹ pa wọ́n. Ó ní ẹ ṣèdè mọ́ wọn, ẹ tún lúgọ̀dì wọn bùbá ṣé àti mọ́ kọ́kà. Ẹ̀yin náà ẹ wò, ẹ lọ search fún Kùránì online tàbí kẹ́ ẹ lọ ra Kùránì, ẹ gbà English àbẹ́rẹ́ Yorùbá. Ṣé Arabic yẹn wọ́n fi wá gbé wa mọ́ra ni? Ẹ mọ̀ wulẹ̀, ẹ mọ̀ wulẹ̀, ẹ mọ̀ jẹ́ mọ́ Arabic fún yín kí wọ́n mọ̀ rap fún yín, ó sì dàbí pé mo rap. Ẹ lọ English, ẹ lọ wọ Yorùbá. Ẹni tó bá dà kọ́ mbẹ́ náà, wọ́n tàwa ní túnṣe Yorùbá. Suratul àti Tauba, Quran 9 verse 5. Tí wọ́n ti ń ta Tauba, ó ti yá àwọn mùsùlùmí, àwọn ká kéwú dáadáa. Quran bàtà yín Christian, Quran 9 verse 5 ni. Ẹlẹ́ẹ̀kejì ní Bakora, Bakora 191, Bakora Quran 2, orí chapter 2 ló wà lórí Quran, verse 191.